Area.
Ó sọ bẹ́ẹ̀, ó ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ọ̀gá ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Tó bá bẹ̀rẹ̀ mọ́kà, ó ní ṣe báyìí o. Tó bá dé láti mọ́kà, ó ní ṣe báyìí.
Torí Ọlọ́run. Torí Ọlọ́run.
Gbogbo bí a ṣe ń ké, gbogbo ẹ̀ máa ló ń gbọ́, kódà gbogbo wa ló ń rí. Òun kan ń bẹ láàrin wa ò lè rí ni. Òun kan ń bẹ láàrin wa ò lè rí ni. Gbogbo bí a ṣe ń ké, gbogbo ẹ̀ máa ló ń gbọ́, kódà gbogbo wa ló ń rí. Òun kan ń bẹ láàrin wa ò lè rí ni. Òun kan ń bẹ láàrin wa ò lè rí ni. Kúlù nọ́ọ̀sì ṣàìkọ̀lì mọ́tì. Gbogbo sẹ́mi kọ̀ọ̀kan ló máa tọ́kù láyé mi. Ó máa ṣe o, Àlàó Adésínà, ọ̀gá ẹlẹgbẹ́ ọ̀gá ńlá Ṣínà Àlàó, ọ̀gá ẹlẹgbẹ́ Pasuma, bá dọ̀rùn sọ̀rùn rẹ̀ pàdé dojú wọn láò. Gbogbo bí a ṣe ń gbé lókun ṣe yè ìyá gbọ́ rárá. Gbogbo bí a ṣe ń gbé lókun ṣe yè ìyá gbọ́ rárá. Ìdí ẹ̀ ni pé, ìdí ẹ̀ ni pé, ìdí ẹ̀ ni pé gbogbo ara máa dé gbò lọ́wọ́ kan tó kú bá ti kú. Ẹsẹ̀ mi jẹ́jẹ́ kẹsẹ̀ mi pẹ̀lẹ́, ṣùgbọ́n ò lè gbọ́. Ẹ má da ṣọ́bù mi lójú, àwọn ọmọ mi dà ẹ jẹ́ ń rí wọn. Iyẹ̀pẹ̀ ṣé wá jẹ́ lára mi, ṣùgbọ́n kóró mọ́. Iyẹ̀pẹ̀ ṣé wá jẹ́ lára mi, ṣùgbọ́n kóró mọ́. Ìyá ṣe ń ké, gbogbo ẹ̀ máa ló ń gbọ́, kódà gbogbo wa ló ń rí. Òun kan bẹ́ẹ̀ láàrin wa ò lè rí ní. Òun kan bẹ́ẹ̀ láàrin wa ò lè rí ní. Onílé wúrà tó bá jẹ́ pé ẹkún lè jí ni, ṣùgbọ́n yẹ kó lè dìde ńlẹ̀. Ẹkún lójú àwọn èrò ọjọ́ tá à ń sìnkú Ṣínà ọmọ ìyá Ìbàdàn o. Ṣùgbọ́n ẹkún ò lè jí, ikú òkú owó ti yọ ọmọ, owó ti yàwó rárá. Nítorí bó ṣe dá èrò ṣe pọ̀ tó yá pa. Nítorí bó ṣe dá èrò ṣe pọ̀ tó yá pa. Ẹ jẹ́ ká gbáyé ṣe rere torí nígbà tá a bá kú tán. Kágbáyé ooo, jẹ́ ká gbáyé ṣe rere torí nígbà tá a bá kú tán. Alájà díjà kúbúra, alájà lórí tó kẹ́yìn, ìyá ṣe lédè lẹ́yìn yẹn o. Pé kọ́lọ́ ń fọ̀rùn kẹ́yìn kọjọ́ ó jìnnà síra wọn, ṣóun ni màmá ń wí. Ọ̀gá wa láàbí Pasuma, ọ̀gá ńlá. Bàbá mi ká ó tún sàmọ̀ ní Alábí Pasuma, ọ̀gá ńlá. Bàbá ṣe lédè lẹ́yìn yẹn o. Ká má ṣe rírẹ̀ mọ́ o, ká má ṣe rógùn àyọkú mọ́ nínú ẹbí ọ̀gá ńlá àti gbogbo onífújì pátápátá. Jísòro jísímọ́nì nẹ́rìkẹ́yìn Adékúnlé. Owó lábí ogún jí mi lábògìnì yàrá wọn ni Ọláwálé mi kéré wá. Kúnlé Paso gánṣẹ́lédè àtọ̀gá ńlá Indianapolis abúlé ṣòwò ara wọn ni Ayọ̀mídé gbogbo California. Àṣìṣà kan jẹ́ ń ṣe dárò kọ́lọ́n forí jẹni tó kú. Sarkos never bá mi aláṣẹ àtolùdarí Ìjáyà Motors lẹ́gbẹ̀ẹ́dá. Gbogbo PFP lápapọ̀ wọ́n ṣe dàrú lẹ́yìn yẹn. Ṣínà Àlàó wa ẹni ìwà tó kú kọlọ̀nfọ̀rún kẹ́hìn ẹni ìwà tó kú. Nínà lówó Lord Aziz gan ṣe léde lẹ́yìn yẹn. Èmi ò ní léwúrà mo ṣe léde ẹsẹ̀. Alájì ní sàmìrìndà ṣe léde ẹsẹ̀ o. Ẹ kó ara fẹ́ra kó ẹni ìwà tó kú. Ẹ máa kó ara fẹ́ra kó ẹni wà tó dolóògbé ṣẹ́ o. Ẹ kó ara fẹ́ra kó ẹni wà tó kú Àlàó Ṣínà. Ẹ máa kó ara fẹ́ra kó ẹni wà tó lọ. Adésínà mi Àlàó. Kókó ló jẹ́ nínú ẹgbẹ́ Alábí Pasuma Gáúsù Sàmọ́nì tí ó gbó wa. Ọlọ́mọ̀ọ́rùn kẹ́yẹ tó bá dọ̀rùn máma jọkùn kó má máa jẹ kòló. Ó tán máa jẹ ládùúgbò ọ̀run ní ó bá wọn jẹ. Adésínà bó dọ́rùn sọ̀rùn rè. Ó di péré lójú àlá. Ìpàdé tó di ní kí a mọ̀ o. Kọlọ́mbà mi tẹ́ sáfẹ́fẹ́ rere pẹ̀lú ẹ̀ bá mi sàmì àṣẹ. Iná lè láyé ọ̀dọ̀ Ọlọ́run ló gbé àlá sálà tiwa.
Ó ti sọ wípé ọ̀dọ̀ ẹ̀gàn la ó padà sí. Kò sáwáyé má lọ láàyè ìyàwó ayé yìí kò wò sí. Ta ló fẹ́ bí ti ẹjọ́ láyé o?